Yes, ma.
Yes, sir.
Ẹ dákun, mo fẹ́ yá àdá ni. Ẹ fẹ́ ṣiṣẹ́ kan bẹ̀ yẹn.
Okay sir, mò ń bọ̀ wá sàyè kí n máa yín wò.
Ẹ ṣeun. Ah, ẹ ṣe ma.
Yes sir, ẹ má pẹ́ sá o.
Ẹ ṣé gan.
Yes sir.
Mo fẹ́ fi sáré soko kan bẹ̀ yẹn.
Ó sì ẹ̀ ti kún gan, èmi gan ti rí kó sì ẹ̀ ti kún.
Ó ti kún.
Yes sir.
Ẹ ṣeun. Àdá yìí ti ṣiṣẹ́ gan. Ẹ káàsán o. Ẹ ṣé, mo dúpẹ́ tí bá yá nǹkan, á dá padà náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ pé òun dáa gan. Ṣùgbọ́n ìyàn kékeré sáwa la ní. So a gbọ́dọ̀ dá padà náà ni sí ibi tá a ti yá. Ẹ ṣé gan o.
Yes sir, ẹ ṣé o. Yes sir, a dúpẹ́ sá o. Yes sir, ẹ káàbọ̀ sá.
Ẹ bá mi kí àwọn daddy tí wọ́n bá dé.
Wọ́n á gbọ́ sá o. Yes sir, ẹ káàbọ̀.
Yes, ma.
Yes.
Ohun èlò àyálò lásán ni wọ́n jẹ́ lọ́wọ́ Olúwa. Ohun èlò àyálò lásán ni wọ́n jẹ́ lọ́wọ́ Olúwa. Ẹni tó ń ṣiṣẹ́ f'Olúwa tẹ̀sẹ̀ tún farahàn láyé wọn. Bó ti wù kí wọ́n lókìkí tó, kódà kí wọ́n ní ẹ̀bùn gidi gan, Sátánì ni bàbá wọn. Olúwa ń yá wọn lò lásán ni, á dá wọn padà fóní nǹkan lọ́jọ́ ìdájọ́. Ohun èlò àyálò lásán ni wọ́n jẹ́ lọ́wọ́ Olúwa. Ohun èlò àyálò lásán ni wọ́n jẹ́ lọ́wọ́ Olúwa. Ẹni tó ń ṣiṣẹ́ f'Olúwa tẹ̀sẹ̀ tún farahàn láyé wọn. Bó ti wù kí wọ́n lókìkí tó, kódà kí wọ́n ní ẹ̀bùn gidi gan, Sátánì ni bàbá wọn. Olúwa ń yá wọn lò lásán ni, á dá wọn padà fóní nǹkan lọ́jọ́ ìdájọ́.
Ńlá bẹ̀ o.
Á dá wọn padà fóní nǹkan lọ́jọ́ ìdájọ́.
Ewu ńlá bẹ̀rẹ̀.
Á dá wọn padà fóní nǹkan lọ́jọ́ ìdájọ́. Ṣebí Olúwa ń lò mí, ẹsẹ̀ mo ń dá kò ní ìtumọ̀.
Tó bá wù mí.
Á dá wọn padà fóní nǹkan
Tó bá dọjọ́ ìdájọ́ wà á mọ̀.
Á dá wọn padà fóní nǹkan lọ́jọ́ ìdájọ́.
A kì í yá ohunkóhun ká má dá padà.
Á dá wọn padà fóní nǹkan lọ́jọ́ ìdájọ́. Because when there's no usable vessel, God can use anybody.
He can use anybody.
That doesn't mean you belong to me.
Ọmọ a máa yanu wèrè sùn.
Hey, when there's no usable vessels, God can use anybody. That doesn't mean you belong to me.
When the desirable is not available, whatever that is available become desirable.
Bí o bá rí pé Olúwa ń lù ọ́, ṣùgbọ́n ìbínú kò fi ọ́ sílẹ̀, kò bá tètè sá àsálà. Sáré lọ síbi àgbélébùú, kó má bàa jẹ́ ohun èlò àyálò ló jẹ́.
Bí o bá rí pé Olúwa ń lò ọ́, ìfẹ́kùfẹ́ ò fi ọ́ sílẹ̀.
Èrò àgbèrè kúnnú ọkàn rẹ nígbà Sáré.
Kò bá tètè sá àsálà. Sáré lọ síbi àgbélébùú, kó má bàa jẹ́ ohun èlò àyálò ló jẹ́.
Kó tó pẹ́ jù, sáré
Bí o bá rí p'Olúwa ń lò ọ́, ohun ayé sì tún kún ọkàn rẹ̀.
Èrò ayé
Kò bá tètè sá àsálà. Sáré lọ síbi àgbélébùú, kó má bàa jẹ́ ohun èlò àyálò ló jẹ́.
Ó ń ṣe bàràǹdà. Síbẹ̀. Olúwa ń bá ọ sọ̀rọ̀ nígbà gbogbo, ẹ̀rù ń bà mí o fún ọ.
Bí o bá rí pé Olúwa ń lò ọ́, ṣùgbọ́n ó kún fún irọ́ pípa gan.
Irọ́ pípa.
Kò bá tètè sá
O kì í wà tì.
Sáré lọ síbi àgbélébùú, Jẹ́ ohun èlò àyálò ló jẹ́.
Wàá sáré pa. Kò sì ní nítumọ̀ sí. Sáré o.
Ronú pìwàdà kó mọ́ bá ṣègbé.
Ronú, ronú, ronú kíákíá.
Ronú pìwàdà kó mọ́ bá ṣègbé.
Olúwa ń kọ́ sí ọkọ̀, ronú.
Bí o bá rí pé Olúwa ń lò ẹ́, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kò fi ẹ́ sílẹ̀.
Ẹrù ẹ̀ṣẹ̀ wọ̀
Bá tètè sá àsálà.
Ohun tó ń ṣẹlẹ̀ sí ọ Olúwa fẹ́ràn rẹ ló fi ránṣẹ́ sí ọ lákòókò yìí.
Sáré lọ síbi àgbélébùú,
I pray.
Ó lè sọ tiẹ̀. In Jesus' name, Lord, I choose not to be.
Lord, I choose not to be a borrowed
In the name of Jesus, I will not be a borrowed vessel.
Jesus
Olúwa ló ní mí, Olúwa ló kù fún mi, òun ni màá bá jọba.
Lord, I choose not to
Olúwa ò nílò mi láyé kí n tún wá lọ parí ìrìnàjò mi sọ́dọ̀ èṣù. It will never be. In the name of Jesus.
Jesus
Lord, I choose.
Lord, I choose not to be a borrowed vessel. In Jesus' name, amen.
In Jesus'
Lord, I choose not to be a borrowed vessel.
In the name of Jesus.
In Jesus'
In the name of Jesus. I will not be a borrowed vessel.
Lord, I choose not to be a borrowed vessel.
Èmi ò ní jóun èlò ayálò láyé tèmi, láyé tèmi, láyé tèmi, láyé tèmi, láyé tèmi.